Ṣiṣẹ́ fún kò gbọ́dọ̀ bàjẹ́ lójú mi o, lójú mi. Ohun tí mo là gàgà fún kò gbọ́dọ̀ bàjẹ́ lójú mi o, torí oògùn mi ni. Oògùn mi ni.
Èyí ni àwọn tí ẹ kẹ́ nílò láti mọ̀ kó tó di pé ẹ wo sinimá tí a pè àkórí rẹ̀ ní Àágùn. Àágùn jẹ́ sinimá tí a gbé jáde láti ọwọ́ òṣèrékùnrin gbajúgbajà tí àwọn èèyàn ń pe orúkọ rẹ̀ ní Akeem Adéyẹmí. Sinimá yìí jẹ́ sinimá tó lágbára, tó dùn, tó yẹ kí èèyàn kó wò, kó kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí akọ àti aya ní òun àti mọ̀lẹ́bí àtojúlùmọ̀ wọn. Fíìmù jẹ́ fíìmù tó lágbára gan, tó dùn, tí a gbé jáde láti ọwọ́ Akeem Adéyẹmí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wo sinimá yìí, ẹ comment, kẹ́ subscribe, kẹ́ like sórí YouTube channel yìí kẹ́ ẹ lè wo fíìmù yìí. Ohun kan ṣoṣo náà lẹ nílò láti ṣe tẹ́ ẹ bá fẹ́ wo sinimá yìí tí a gbé jáde yìí. Ẹ comment watch, kẹ́ ẹ dẹ̀ subscribe sí YouTube channel yìí, kẹ́ ẹ wá wo description box, ẹ máa rí ibi tí a fi link ẹ̀ sí níbi tí ẹ ti lè wò ní ìkànnì YouTube Akeem Adéyẹmí fúnra lára ẹ̀. Fíìmù jẹ́ fíìmù tó lágbára gan tó yí a gbé jáde lọ́wọ́ arákùnrin Akeem Adéyẹmí. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ilé, nípa ìgbéyàwó, nípa ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹni láàárín ìgbéyàwó. Ẹ ṣáà mọ̀ bá ṣe máa ṣe níkànnì yìí, àwọn fíìmù tó bá ti dùn ni a máa ń gbé jáde lórí ìkànnì YouTube channel Tèmi Oge yìí. Ẹ fẹ́ràn rẹ̀, ẹ like lọ́pọ̀lọpọ̀ gan. Ó yẹ kí ẹ máa wo sinimá yìí lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni. Ẹ comment watch, tẹ bá ti comment watch, kẹ́ lọ wo ní description box, ẹ rí ibi tí a fi link sọ̀rọ̀ sí níbi tí ẹ sì lọ wò ó ní YouTube channel Akeem Adéyẹmí fúnra lára ẹ̀. A ní rí jù báyìí lọ ní ìkànnì yìí, a tún máa pàdé ní abala fọ́nrán mìíràn. Tèmi tí ń tòótọ́, ó dàbọ̀.